Mi Adédayọ̀ Ọmọ́tọ́ṣọ́ Àmọ̀dá, mo kí onílé, mo mà kágbó. Ẹ̀kú ilé, ṣe dáadáa ni. Ká fọpẹ́ f'Olúwa lọ́dá ayéye. Níjọ́ abẹ́ bímọ tuntun bí àná ṣe bí Olódùmarè là á ké sí. Gbogbo abiyamọ ṣe é rántí ìkúnlẹ̀ abiyamọ. Ọmọ tuntun ìjọsí tí wá ń ṣègbéyàwó tá a gbé karí ìwé ìlànà. Ọlá bàbá wa tó ń bẹ nínú ọ̀run nìyí. Òun ló fún wa ní àwọn ìlànà látinú àwọn ìwé mímọ́ tó máa ń yọrí sí ayọ̀ púpọ̀ rẹpẹtẹ. Ìlànà ìwé Deuteronomy orí 7 ẹsẹ̀ 3 àti 4 òrújú. Ó tán kí tọkọtaya ó jẹ́ Christian. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣe akú àjọyọ̀ òní. Ìfẹ́ la ó sì fi sànfẹ́ dájúdájú. Bó pẹ́ bóyá a ó sì padà wá dúpẹ́ oore. Ẹ̀yin gangan lọ̀rẹ́ wa ní tòótọ́, a mọ rírì rẹ̀ gidigidi. Ọpẹ́ wa tó ga jùlọ ó lọ sọ́dọ̀ Jèhófà. Àwa kúkú lọmọ títí ń jí, ọmọ tí lé ìṣọ́nṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ iye lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìmọ́rí nígbàlà, idà ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjànú, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ni yóò ní ilẹ̀ ayé. Ẹjẹ́ adébáyé kó tó bọ́ sórí ẹni bí aparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèèrè kásàríyá, ní ilé dé ilé lájọ ń kéde ìyìn rere. Ìpéjọ aládùnjọmi lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Ẹ máa bọlá fún ara yín lẹ́nì kíní kejì, kí àwọn aya máa bọlá fún àwọn ọkọ wọn gẹ́gẹ́ bí fún Olúwa. Ní ti tòótọ́, bí ìjọ ti ń tẹríba fún Kristi Jésù, bẹ́ẹ̀ ni kí àwọn aya máa ṣe fún àwọn ọkọ wọn nínú ohun gbogbo. Aya tó dángájíá máa ń wo dígí déédéé, ìyẹn ìwé mímọ́. Ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 21 sí 24. Aya tó gbọ́n fi jọ Sáárà ni. Èèyàn kúkú ni Sáárà tó fira ẹ̀ sábẹ́ Ábúráhámù tó sì bọ̀wọ̀. Ẹ̀yin aya, aya tòótọ́ ló jẹ́ fún Ábúráhámù bàbá ìgbàgbọ́. Ìlú Húrì ni wọ́n ti ń gbé tó ti ń tẹ́ wọn lọ́rùn tẹ́lẹ̀ rí. Síbẹ̀ ó tẹríba fún ọkọ rẹ̀ gẹ́gẹ́ bí olórí ìdílé tí wọ́n fi ń kó lọ sí ibi tí àwọn kò mọ̀. Ìtẹríba rẹ̀ kì í ṣàṣehàn. Nínú gan-an, ó máa ń pe ọkọ rẹ̀ ní Olúwa, ó sì ń bọ̀wọ̀ fún. Ọ̀wọ̀ tòótọ́ kọjá kákúnlẹ̀, ó kọjá kálo hẹ́, ó hàn nínú èrò. Nígbẹ̀yìngbẹ́yín, èyí ni egungun nínú àwọn egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè èyí, nítorí láti ara ọkùnrin ni a ti mú èyí wá. Ìyẹn sì léwì àkọ́kọ́ tó ń bẹ nínú àwọn ìwé mímọ́. Baba ńlá wa Adam ló sì ké. Ẹ̀yin ọkọ ìyàwó, tí ẹ bá ń pọ́n àwọn ìyàwó lé, ara yín lẹ pọ́n lé, kì í sọ̀rọ̀ ẹ̀tàn. Tọkọ-tìyàwó tó fi tolódùmarè síwájú ayege nínú ayé wọn. Ìfọ̀kànbalẹ̀ ohun ìdùnnú tó jójúlówó ń bẹ nílé àwọn ọkọ ìyàwó tó gbọ́n dénú. Àwọn aya tó dángájíá níye lórí púpọ̀ ju iyùn lọ lọ́ọ̀dì ọkọ wọn. Àwọn tọkọ-tìyàwó tó dúró ṣinṣin nínú ìjọ òní ṣaláì wúlò. Tẹdùmarè ní ẹ fi ṣàkọ́kọ́ bẹ́ẹ̀ tí ń wọnú ìdè yìí lágbára. Ìjùmọ̀sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé, ìpàdé lílọ, wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi, ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà. Ìjọsìn ìdílé ṣe kókó lásìkò tá a wà gan-an ni. Tọkọtaya gbọ́dọ̀ máa ṣèjọsìn ìdílé. Ìṣètò yìí wá látinú ìfẹ́ Jèhófà ni. Kò fẹ́ ká parun ló ṣe tún ṣètò ìjọsìn ìdílé, ó yẹ ká mọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ akọrin ká mújó, ọba mímọ́ ló ní ká lè gbádùn orin. Àwọn orin tó gbé tí mú gan-an wọ́n máa Ẹni yọ̀ dájúdájú, àwọn ijó tó bójú mu gan sì lè lùlù dùnà. Kí ló wá ṣe tá à ní jó? Àárín àwọn èèyàn Jèhófà la wà, ẹ jẹ́ á jẹ ká mu, kò sí ṣòro. Àmọ́ ẹ má ṣe gbàgbé wípé ohun gbogbo lẹ́sọ̀lẹ́sọ̀. A lè rẹ́ni tó fẹ́ béèrè wípé ta lẹni tó ń kọrin ewì lásìkò ayẹyẹ. Ẹ bá mi wí fún wọn wípé Adédayọ̀ ni. Èmi ni Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá tó máa ń kọrin ewì tó dún yùngbàyùngbà.
Clap for him now, sure.